Come on, put your hands together for Ayomide.
Ayomide used to be an orange seller, but that is gone out of Ayomide's life forever. You see, when Ayomide came to my hotel room to sing, it was as if I was going on trance. At some point, some people will still train his voice for microphone. The Esther Ajayi Foundation has taken over Ayomide's life. Ayomide is going to change from public school to private school. And the Esther Ajayi Foundation is going to sponsor Ayomide to university level. And then we are going to the studio. Ayomide is going to the studio. He's going to the studio. He's going to bring out his record before the end of the year. Let me tell you that some people will call destiny changers. God has sent me to this world to change some destiny for the best. Ayomide happens to be one of them. Praise the Lord. Ayọ̀mídé fẹ́ kọrin sí tracks méjì mẹ́ta ni mo like inú orin Ayọ̀mídé, but torí pé ìjẹta náà la discover ẹ̀. I discover him 2 days ago. Ayọ̀mídé is still coming back and he's coming back big. Thank you.
Come on, put your hands together. There's somebody here tonight. God is changing your story. The heavens are rewriting your story.
Hallelujah. Hallelujah. In the name of Jesus Christ of Nazareth, I welcome everyone to the Celebrate the Comforter 2019. Thank God Almighty for His favor upon us to witness this year's event. Glory be unto His name. With utmost importance, I welcome all our great personalities, Your Excellency, the precious Lagos State Governor, Mr. Babajide Sanwo-Olu. Bàámi, I always say, Bàámi Ọbásanjọ́, Bàámi my only, the only daughter. The president, former president of Nigeria, Royal Highness, the Ayangburi of Ikorodu, leaders in eminence. The reason why we are here, I will tell you the brief history of this event, Celebrate the Comforter. This event started July 2017 at famous Excel Center in London, United Kingdom, where I was living then. It was a watershed history for all white garment churches in unity. The second edition took place at the United Palace, New York, United States of America, July 2018. It was also awesome, and today, many still relish the wonderful atmosphere in New York and United States of America in general. The reason behind this event, the target and reason behind this event, as the vision was revealed to myself about 3, 4 years ago. I had a dream, some mammoth crowd in blue loins, some in clothing that is up to their neck, and some in four corner neck white garments. I mentioned it to the chairman of the Celebrate the Comforter, Dr. Richard Fasuloye. He said somebody else mentioned it before, but it wasn't a dream. And we mentioned to Baba Fatusi, the HOD of Celestial Church of Christ. He said himself have been thinking of when white garment churches will gather together and have a big crusade. And the dream came to reality. The first one, the second one, the third one coming to our source, our great country, Nigeria. Our achievements so far. In the course of this event, despite many challenges ahead, we thank God we have achieved a lot in the short, short period. This includes good degree of unity already being established among the world government churches and Christendom in general. Our youth and all members are having better pride in their white garments as they can wear it without putting their faces down. Better awareness to other people outside about our white garment churches. International recognition of our church. We were at the United Nations May the 6th, still showcasing ourselves. Closer spiritual working relationship among our leaders and perceptions about us now changing fast and very, very remarkable. And many more challenges ahead. Nevertheless, more work ahead of us in order to achieve total unity of purpose among members and effective And His love to the whole world. Our clarion call to all our members. We call on all members to close their ranks and come together in unity for our image, message of gospel to the world, and indeed for us to be in unity for the second coming of our Lord Jesus Christ. As Jesus Christ prayed, he said that all of them may be one. The book of John, chapter 17, verse 21. Bilewu Samuel Joseph Oshoffa will grant us long life and good health to witness many more events in the name of Jesus Christ. I welcome you all into this year Celebrate the Comforter. Happy celebration to everyone and thank you so very much.
We are celebrating Unity Holy Spirit. Hallelujah. Hosanna iye. Kérúbù àti Sẹ̀lẹ́ lórílẹ̀-èdè gbogbo. Pẹ̀ntíkọ́sà ní àpapọ̀ aṣọ pẹ́. Gbogbo ọmọ lẹ́yìn Jésù ẹ̀jẹ̀ kájọjọ. Everybody welcome to Ọlọ́run Àjàyí. You are all welcome to Ẹ káàbọ̀. Everybody welcome to Comforter. You are all welcome to Síbàlà. Síbàlà lóṣù. Ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi sọ òdodo. Èmi mọ̀ pé síbàlà lóṣù. Ara mi síbàlà mi. Síbàlà lóṣù. Ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi sọ òdodo. Èmi mọ̀ pé òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà rere o. Ọba tá ò rí láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere. Ó yẹ pariwo sókè pé òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ó yẹ sọ pé to you Lord, be all the glory. Ọlọ́run be all the honor. Oh yes, to you Lord, be all the glory. Adoration forever. Ó yá bàbá jáde lọ sílẹ̀ òrùn. Bàbá jáde lọ sílẹ̀ òrùn. Bàbá jáde lọ sí ìlú. Bàbá jáde lọ sí àríwá. Olúwa. Àrí àjèjì wá. Ó yá yá ká sọ pé tẹ̀síwájú lọ́nà. Ọmọ mi sí ojoojúmọ́ pé àdúrà bí mo ti lọ. Olúwa jọ èmi Olúwa o, Olúwa jọ èmi sọ̀rọ̀ àdúrà sí ibi gíga. Àpáta tó. Ọlọ́wọ́ bí sọ́ọ̀tì mú ẹgbàá. Ọmọ ológo tó máa rògbò lò jẹ́ lọ́wọ́ lòdì láàbù. Ojú ẹnì kan pé mo rí ẹlọ́dún ìyàjọ máa ń yà wá lọ́dún tó ń bọ̀ yẹn. Àwọn tó máa lọ́dún tó ń bọ̀ jẹ́ lọ́wọ́ lòdì. Ọlọ́run sọ́dà wọn òkè yìí. Ẹ̀yìn kò fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kọjá ní Samaria, ìkọjá láyé mi o, ayé mi kò bá tún ṣe. Ìbàrẹ̀ ọba tó ń gbénú mi sọ̀rọ̀ tó ju Bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ lọ. Àpèjúbà wùlà Ọlọ́run àwọn bàbá wa. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá. Let's celebrate Comforter. Oh yeah. Everybody welcome to Comforter. You are all welcome to Love of Christ. Everybody welcome to Comforter. You are all welcome to Love of Christ. We are celebrating Unity Holy Spirit. Hallelujah. Hosanna iye. Kérúbù àti Sẹ̀lẹ̀ lórílẹ̀-èdè gbogbo. Pẹ̀ntíkọ́sà ní àpapọ̀ ká ṣọpẹ́. Gbogbo ọmọ lẹ́yìn Kristi ẹ̀jẹ̀ ká jọjọ. Everybody welcome to Comforter. Ọlọ́run Àjàyí. You are all welcome to Love. Ẹ káàbọ̀. Everybody welcome to Comforter. You are all welcome to Love. Síbàlà. Síbàlà lóṣù. Ọ̀rẹ́. Ọ̀rẹ́ ní sọ òdodo. Èmi mọ̀ pé síbàlà lóṣù. Ara mi síbàlà mi. Síbàlà lóṣù. Ọ̀rẹ́. Ọ̀rẹ́ ní sọ òdodo. Èmi mọ̀ pé òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere. Ó yẹ pariwo sókè pé òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ó yẹ sọ pé to you, Lord, be all the glory. Ọlọ́run be all the honor. Ó yẹ to you, Lord, be all the glory. Adoration forever.
Kò sóhun tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun ní àṣẹ́gun ní wá nípa ẹ̀. Jésù àṣẹ́gun ní wá. Àmì ṣẹ́gun àṣẹ́gun nípa ẹ̀. Jésù àṣẹ́gun ní wá.
Táìmù lọ, amen. IBM. Special service anybody lọ. Dáadáa, no time to check time. Lẹ́lẹ́ àdúrà ìbẹ̀rẹ̀ kíákíá. Amen.
A máa bẹ̀rẹ̀ ìsìn ológo ti Káfọ́tà òru òní.
Orí ẹ̀ pé jàre.
Nígbà tí màá fi prayer, bless you, oya.
Oya, amen.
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 Òwúrọ̀ yìí.
Kò tọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe lẹ́nì, àwọn ká tó máa tẹ̀síwájú, a máa sáré ṣe kíríkọ̀, ẹ jẹ́ ẹ dájú ẹ ṣe o.
Ó fẹ́ pa wá ní ìdí òsì ẹ̀jọ́. Ayọ̀ ní lọ́dẹ wọn.
Ẹlẹ́yà ká ilé 76. Ó yá.
Hallelujah.
Daddy City ni.
Bàbá ìkọlọ́ ìdúró lòdì.
Dájú ẹ jọ mo lè nígbà dájú.
Bàbá ìkọlọ́ ẹ̀.
Daddy kò ní máìkì lẹ́ o.
Ṣíṣì! Ṣíṣì! Bàbá ìkìlẹ̀ náà máa ní ẹ̀sọ́ náà bá di nísì. Nígbà yóò.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá ńlá tí mo nígbà láti ṣe àdúrà ìbẹ̀rẹ̀.
Kò tọ́ bẹ́ẹ̀.
Torí last week èmi àti dáàdi yìí discuss ṣe ṣàkì àwọn bá àgbàjẹ́.
Alàgbà, alàgbà, kí n ṣe àdúrà ìbẹ̀rẹ̀ lásán fún yín.
Orúkọ Jésù. Ọlọ́run tó kún fún ipá àti agbára fún yìí ọ́ lógo. Olúwa kúkẹ́ wọn lórúkọ Jésù. Ṣèbí wọ́n yìí last week lásán pé kò ṣe wé kò ṣe gbò. Olúwa kúkẹ́ wọn lórúkọ Jésù. Ìwọ ìjẹta ni mo fẹ́ lùyọ̀ pa sí ìjọba tó ń bọ́ sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó ní àgbálù ni ọ̀hún ní àyè òkè.
Sọ́sọ́ báyìí mẹ́mbà nìkan lẹ̀ gbádùn àbónídájì náà gbádùn pẹ̀lú yín.
Ó ní pàápàá jùlọ kúròkúrò dáàdì ò gbádùn. Ó ní àyè òkè.
Jésù Olúwa wa.
Àmín.
Lọ́mọ ní interest ní ìjà yẹn.
Ìgbà tẹ́ni ẹ sọ fún ẹ pé daddy ò gbádùn. Gẹ́gẹ́ bí ọmọ daddy, kí ni wọ́n sọ?
Mo ní wùrà daddy náà fi tààtà jìnnà kó ló wá ṣàánú daddy lórúkọ Jésù.
Mi ò jiná, mi ò jiná, kí ló tún kù? Kí ló tún kù? Lẹ́lẹ̀ tàbí ẹ̀rẹ̀. Èmi dákẹ́.
Jésù.
Àmín. Àmín.
Yí sókè díẹ̀ sí.
Yé!
Ní orúkọ Jésù.
Àmín.
Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Yóò lè ṣe jù bẹ́ẹ̀ lọ, bàbá mi náà tó tún wà maximum. Lórí kíni?
Ní orúkọ Jésù. Gbé ọwọ́ ẹ̀ sókè.
Yéé! Yéé!
Yé! Daddy, ẹ gbọ́wọ́ sókè.
Ó yẹ kó lè respect mi náà lọ́dún ètò yìí.
Daddy, ṣe jọ lọ́run lọ ni.
Àmọ̀ máa jọ Ọlọ́run lọ ṣùgbọ́n ó yẹ kó.
Daddy, ṣe ní tọ́ba tí ń ṣiṣẹ́ ìránṣẹ́ báyẹn. Kò sẹ́ni tó lọ́mọ lè lò. Àtọmọdé, àtàgbà, gbogbo wa, we are all equal.
Àtijọ́ àtijọ́, àbẹ́ ènìyàn bí a tó fẹ́ jọ wọ́n ti rò wá.
Àsìkò eré ọ̀tọ̀, àsìkò àwàdà ọ̀tọ̀, kò sẹ́ni tó lọ́wọ́ lè lò. Kájẹ́ ká mọ̀ kó tá a ṣe.
Àbẹ́ ènìyàn bí a tó fẹ́ jọ
Gbogbo ènìyàn gbọ́wọ́ ẹ̀ sókè. Àwọn máa sọ̀rọ̀, àwọn kan máa dúró lábẹ́. In fact, mo mọ̀ jẹ́ káwọn lè dáadé káwọ́ sókè.
Kí ló dé mi wọ́n lóògùn ni?
Ẹ̀yin ni kókó prayer point. Bàbá wa wọ́n pẹ́ nínú ìwàsí lọ́sẹ̀ tó kọjá. Olúwa máa jọ pẹ́ lẹ́nu Jésù Olúwa wa.
Àmín.
That is it.
Lẹ́ẹ̀kan sí Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ìjọ ẹgbẹ́ wọ yín méjèèjì sókè. Dédé ìwọ lọ súdà síbẹ̀ yẹn tiẹ̀.
Àmọ́ daddy, kí ni wọ́n ṣe?
Ó ti bomi mọ̀lẹ́ obìnrin yẹn padà. Ìgbà wọ́n sáré ṣàbí wọ́n sáré.
Daddy, ẹ jọ̀ọ́.
Bàbá wa bọ́dún mi jọ. Ọdún àwọn àjẹ. Lálẹ́ lè láre.
Daddy, ṣíṣì ni.
Ta ló jẹ́ ṣíṣù?
Ọmọ tó ṣẹ̀jọ́ ìyàkọrin.
Kí ló wá ń ṣe lákọrin báyìí?
Ó ti ń rò.
Bàbá ẹ̀ kọ́.
Wọ́n wálé.
Bàbá ẹ̀ wá tí ó ní ní sáré òní kan pé kọ́mọ́tà. Bàbá ẹ̀ wá. Máa lọ lè yí bó làkọrin, bó làkọrin, bó làkọrin. Get out! Get out!
Daddy, ẹ jọ̀ọ́ ẹ bá ń dáríjì.
Ẹ́ Ìjọba mi tẹ̀lé. Wọ́n ti ta ní mo ṣe lórí yìí. Get out! Tẹ̀lé! Yọ ọjọ́ ìyá ọmọ mi. Tó máa ń wo bọ́ọ̀.
Bẹ́ẹ̀ daddy máa wọ.
Football club wo ló wà sí ẹ̀?
Chelsea mo wà.
Ah, Chelsea ló wà.
Bẹ́ẹ̀ni.
Man U lèmi, kí la fẹ́ ṣe sí báyìí?
Ah, daddy àti ẹ̀nà yìí last week. Up Chelsea!
Bọ́lá.
Online. Daddy àná yìí pa sísò flat last week.
Wọ́n máa nà wọ́n lé easy so flat. Ló làkọrin. Àwọn bàbá àti yẹn lé easy so flat. Get out!
Daddy, ẹ̀sìn lẹ́nu máa wà kọrin báyìí. Àwọn olóògbé máa kọrin.
Àwọn akọrin kan bàtà máa kọrin fún wa. Àbí ẹ̀kọ́rin kan, wọ́n gbé àwọn tẹ̀lé ẹ̀jẹ̀ orí yìí sókè. Yé! Kébì sọ pé mo wù wọ́n ṣe dùn láàyè.
Daddy, mo ní good news fún yín.
Kí ni good news yẹn?
Daddy, bá ṣe pọ́ǹpù service. Ọmọ sí mi, ọmọ ẹ̀sìn àjàyí yẹn. Èyí sí mi yẹn. Ó ní baálẹ̀, ó ní ká fún yín ní lẹ́tà yìí.
Okay.
Pé ọdún eégún tó fẹ́ ṣe lóṣù tó ń bọ̀. Bẹ́ẹ̀ lè máa jẹ ṣọ́mà.
Dájọ́ ṣe gbọ́dọ̀ fún ẹni. Mọ́mí, báwo ni baálẹ̀? Àjẹgbẹ́ mi sí ọdún eégún. Máa wá lọ síbẹ̀. Ó ti di wòlíì nínú ọdún eégún. Kí jẹ́ sọ́mà. Ó disappoint mi.
Daddy, kò bá àgbàdo máa lùlù tẹ́lẹ̀ yín.
Ó disappoint mi.
Ẹ má wọlé, máa pè é.
Lẹ́lẹ́, ó disappoint mi.
Ẹ lọ, ẹ lọ sí mi. Wọ́n láti bá fún wọn láwọn jẹ́ ṣọ́mà kọ́kọ́.
Ó, èmi ò láìkẹ́ o, wòlíì ni mí o, má fi irú ẹ̀ nà mí mọ́.
Ní sùúrù jọ, ní tí sọ fún ọdún 2 million lọ́mọ fẹ́ tó bá jẹ ṣọ́mà. Ẹ
Kí ni dress code?
Wọ́n ní kí ni dress code? Okay, blue and white.
Àwọn ẹ̀lọ́ ọ̀rẹ́ mi sí mi màá bá yín ṣe. Ẹ bá kí mú 2 million yẹn. Ṣé ẹ ti rí eégún ṣá? Mo mẹ́gún ṣe o, ó mọ̀ lọ́rẹ̀ o, ó mọ̀ mọ́rẹ̀ o, àrìnàkórè o, àbòyá ibi o, ikú onípa, ó mọ̀ jèrè o. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni ẹ̀sìn máa ń kú ṣe.
Mo mẹ́gún ṣe. Bóyá délé, délé, no time. Sáré bá gẹ̀ẹ́sì kan.
Níbo?
Sáré bá ní ìwé géètì mẹ́ẹ̀ láti wọlé. Bá mi gẹ̀ẹ́sì ẹ̀. Ìyá yẹn wá bá géètì ẹ̀. Ẹgẹ́ bí onígbàgbọ́, jẹ́ sáré sọ ìwàásù bọ̀ fún ẹ. Ó yẹ kó ní ìgboyà. Èmi tí wọ́n bẹ̀rẹ̀ àṣẹ̀sì ni o. Èmi tó.
Wò mí sàn, wò mí sàn, bàbá ìjọ wò mí sàn.
Ṣé ìbá ìtẹ̀lómi ni? Mo ní à ń tẹ̀sí mi má pariwo mọ́. Èmi tó ń wo ìwọ
Wò mí sàn, wò mí sàn, bàbá ìjọ wò mí sàn.
Tí máa bẹ́ẹ̀ sábẹ̀ yẹn. Ó yẹ kó lè ní ìgboyà bí onígbàgbọ́.
Wò mí sàn, wò mí sàn, bàbá ìjọ wò mí sàn.
Ló fi pariwo. Ta ni níbo? Bẹ́ẹ̀.
Bàbá ìjọ.
Ta ni ẹ́?
Bàbá ìjọ.
Who's that?
Bàbá ìjọ.
Who is that? Who are you? Shut up!
Bàbá ìjọ.
Màá wá lu ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn nísìnyí. Mi ò bàbá ẹ̀ tó sọ̀rọ̀ tó wá kiri.
Ọmọ ẹni tí máa bẹ́ẹ̀ mẹ́yẹ. Máa ti ṣe ẹlújù. Ó yẹ kó lè ní ìgboyà. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé kò sí o?
Ṣé kò sí o?
Tẹ̀lé béèrè.
Bàbá ìjọ mo bèrè, torí pé mo fẹ́ pa. Ẹ̀ẹ́n, àbí ẹ̀yin ni bàbá ìjọ? Torí pé wọ́n sọ pé o máa wọ white.
Rárá o, èmi ò kì í ṣe bàbá ìjọ o, áńgẹ́lì Olúwa lèmi o, mo wá jàtẹ́gùn láyé ni, ẹ jẹ́ máa lọ sọ́run padà, mímọ́, mímọ́, Ṣé mi?
Ẹ tó bẹ́ẹ̀. Ẹ̀yin ìwọ náà ni.
Mo dáràn, mímọ́, mímọ́, mímọ́.
Áńgẹ́lì ni ẹ́.
Áńgẹ́lì ni mí.
Áńgẹ́lì ni ẹ́.
Áńgẹ́lì ni mí.
Ó dẹ̀ wọ suit. Ó tún dé aago.
Olódùmarè ló ṣe mí lógo. Olúwa, mo yìn ọ́ lógo. Ẹ jẹ́ n lọ bọ́ sọ́run padà. Mímọ́, mímọ́.
Wò ó.
Ṣé mi?
Ẹ ìwọ náà ni.
Ará àdúgbò, ẹ jáde sí mi. Mímọ́.
Wọ́n ní ta ni bàbá ìjọ?
Àní mi ń ṣe bàbá ìjọ sẹ́, áńgẹ́lì Olúwa lèmi, Jésù ni ọkọ ìjọ, Olúwa mo tún yìn ọ́ lógo.
Áńgẹ́lì.
Ẹ́.
Kí ló dé tó tí fò?
Èmi ò kì í fò lójú ọmọ ènìyàn ni, ọmọ ènìyàn padà lẹ́yìn mi màá fò.
Áńgẹ́lì.
Ẹ́.
Jọ, ṣé o lè bá mi kájọ máa gbé?
Gbẹ̀ngà Adéyínká ni. Rárá o, kò sí ìbẹ̀rù náà níbi tí èmi ti wá, ọmọ ènìyàn ní ìwọ, áńgẹ́lì sì ni èmi, Jésù ni ọkọ dodo wa.
Jọ, jọ, ṣé àdá àti àdá máa ń lọ áńgẹ́lì?
Ah, ìwọ bá ti ná Olúwa Ọlọ́run rẹ wò ó. Jésù, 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 Jésù.
Á, ta ló tún pè?
Jésù ló máa ń gbà wá, áńgẹ́lì là ọmọ ènìyàn. Èmi rọ̀ ọ́, èmi rọ̀ ọ́, fi Olúwa Ọlọ́run rẹ sílẹ̀, má ṣe gún un pa.
Wò mí sàn, wò mí sàn.
Daddy!
Bàbá ìjọ, wò mí sàn.
Daddy yóò!
Mímọ́,
Daddy!
mímọ́,
Daddy yóò! Ẹ wo, ìyá ẹ̀ sọ pé kò sóúnjẹ mọ́ o.
mímọ́, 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 mímọ́.
Daddy! Eléyìí jọ wèrè o.
Kì í ṣe kó jọ wèrè, wèrè ni. Wèrè tó ń wò yóò ń bèrè bàbá ìjọ ni o.
Daddy, ẹ̀yin náà ni bàbá ìjọ.
Ó fẹ́ bàbá ìjọ, bàbá ìjọ ni mo sọ fún ẹ. Délé, complete, complete. Máa wọlé lọ, Délé, máa wọlé lọ. Má ṣe bíi pé o mọ̀ mí rí. Máa wọlé lọ.
Áńgẹ́lì tó pínre ojú ẹ̀ lọ.
Ṣé mi?
It is my time to shine, original surrender.
Oh yeah.
Take me and fly away.
Go on sound, go on sound, go on sound.
Daddy, take me and fly.
Délé, go on sound, go on sound, go on sound.
Daddy,
Èé, wọn kì í fọwọ́ tó áńgẹ́lì, go on sound.
Ọlọ́run á kó yín yọ o.
Ẹlẹ́nu ṣìkò tì í. Ìwọ má tún ṣe bí áńgẹ́lì náà ó. Ṣáńgẹ́lì máa ń dúdú ni. Ṣáńgẹ́lì máa ń dúdú ni. À tó tán. Iṣẹ́ já. Iṣẹ́ já.
Àbí ìwọ ni bàbá ìjọ?
Rárá, bàbá ìjọ wà ní pàkọ́ mi.
Ẹgbẹ́ lọ́jọ́ ọmọ ènìyàn, why you dey lie? Why you come dey lie?
Ó ń parọ́ àbí?
You dey lie. You dey lie ìjọ.
Àmọ́ mi sì tí bá rí hàn tó bá rẹ́rìn-ín, màá ṣá ẹ pa.
Máa mú mọ́ra, Délé, máa mú mọ́ra o. Máa mú mọ́ra, Délé, máa mú mọ́ra o.
Ó yá, máa lọ láyọ̀.
Délé, age mate tó ya wèrè ló ń bẹ̀rù ẹ̀ báyìí o.
Ẹ̀yin ò ṣe lè pé yín.
Dáná sọ ìpè BBC báyìí. Aṣọ tó ní ọ̀rẹ́.
Kí ló dé tó ń sá fún mi?
Olúwa ló ní kí n máa ṣe bẹ́ẹ̀.
Ah, ẹni tí mò ń wá lélẹ̀, ó lè jọ yín.
A kọ wípé a dá ènìyàn ní àwòrán Ọlọ́run.
Ókè, mò ń bọ̀. Àbí áńgẹ́lì ni wọ́n ní tòótọ́ ni?
Ṣáà wò ó, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ. Áńgẹ́lì Olúwa ni èmi pẹ̀lú, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wò ó, ọmọ bàbá ìjọ ló wọlé yẹn. Lọ bá àmọ́ ibi tí bàbá ẹ̀ wà.
Ọmọ bàbá ìjọ.
Thank you so very much. Bible says, "Be ye doers of the word and only hearers alone." Thank you so very much, our beloved mommy. We celebrate you greatly. Oya, Holy Michael wá ló dá bàbá wa. Holy Michael kó
The oil of gladness.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Èmi kọ́, àwọn tó ti ya wèrè ló sọ pọ́lọ́run ò sí. Èmi kọ́ o, àwọn tó ti ya wèrè ló sọ pọ́lọ́run ò sí. Ọba tẹ́nìkan ò rí, ọba tẹ́nìkan ò rí tó ṣiṣẹ́ rí. Èmi dúpẹ́ mo ní ọ, mo sì tún mọ́ lọ́nà ìgbàlà. Ìgbà ní ìgbàdà, èmi ò tẹ̀lé ọ lópin. Gbogbo ayé lè ọba àlọ́ba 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 ó ṣe lọ́ba àwọn. Olúwa jọba ayé mi títí, kábíyèsí rẹ̀ ó bá wa. Ó ìwọ ni arúgbó ọjọ́ táǹkẹ́ bí ọmọ ọba ńlá agbẹ́nu ọ̀run sọ̀rọ̀. Ìjì àti afẹ́fẹ́ ńlá nínú ọkọ̀ ojú mi. Wọ́n ti gbàgbé pé ìbálòpọ̀ kò wà nínú ọkọ̀ pẹ̀lú wọn. Ìbẹ̀rù ńlá dé, ìrora ńlá dé, ìfòyà dé o, wọ́n lọ́gùn. Balógun kò bá dé. Ó wá pàṣẹ jì í dákẹ́jẹ́. Ohun gbogbo kò tẹ̀yìn bàbá tóbi jù, àṣẹ ńlá ọ̀rọ̀ ọ̀rọ̀. Ẹ̀yin tí iná yín máa tọ̀ lọ́dún yìí dà. Ó jẹ́ fóònù yìí bí ò bá sí àbẹ́là nítòsí, ó yá tan fóònù ẹ kó tan náà ẹ̀ fúnra rẹ̀ sókè. Ṣé o ti tan fóònù ẹ sókè? Let me see your hands up. Sọ wípé bàbá ní wákàtí gbèsè ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ ẹ̀yin lè ránṣẹ́ lásán. Ìràwọ̀ méje ìforíbalẹ̀ fún ògo ìjọ mi. Ọ̀kẹ́lẹ́ ayọ̀ lọ fún gbogbo ayé. Ọmọ ṣẹ́gun ikú. Ìtì tí bàbá ròyìn mọ́ ọ̀dà kòtò. Ó dé. Ọ̀rọ̀ mi dé. Ó dé. Aṣẹ́gun mi dé. Ògo lágbára àtìpá ọ̀dà kòtò. Oníjọba tó lè yí bẹ́ẹ̀ máa tú ẹ̀sìn ṣebí wọ́n ní máa fi bùkọ́. Ìwọ ni máa bá lọ sí tí gbogbo ayé pariwo. Ó alágbádá iná, alágbàwí ẹ̀dá. Ọ̀rọ̀ wọn ní ìṣẹ̀fàyà sí Ọlọ́run o. Káàbíyọ̀ ò máa sí o alákòóso ọ̀run. Olúwa jọba ayé mi títí, kábíyèsí rẹ̀ ọba wa. Ìwọ ni arúgbó ọjọ́ dákẹ́ kí ọmọ ọba ńlá adẹ́nu ọ̀run sọ̀rọ̀. Ìjì àti afẹ́fẹ́ ńlá nínú ọkọ̀ ojú omi. Wọ́n sì gbàgbé pé balógun ọkọ̀ wà nínú ọkọ̀ pẹ̀lú wọn. Balógun ọkọ̀ bá dé. Ohun gbogbo tẹ̀lé bàbá tóbi jù, àṣẹ ọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn sí mi pé ibi Ọlọ́run mi ṣàánú ayé mi.
Ibi tí mo lè wà.
Ayékáyé tèmi lè wà, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi.
Ṣàánú ayé mi.
Má jẹ́ kó rògbò mi lọ́lẹ̀.
Ṣàánú ayé mi.
Má jẹ́ kó rògbò mi jáde.
Ẹnu iṣẹ́ mo wà yìí.
Ọlọ́run mi ṣàánú ayé mi.